Ẹ káàbọ̀ sí abala ìkejì lórí bó ṣe ń lọ lórí àwọn ọ̀dàlẹ̀ tí wọ́n darapọ̀ mọ́ àwọn ọmọ kọlẹ̀ Yorùbá tá a tètè mọ̀ pọ́ dàlẹ̀ ni wọ́n. Abala kejì túnú àṣírí òun la tún ti gbé wá yìí o. Èyí ni láti máa ṣe kíni, láti máa tú àṣírí àwọn ẹni bí, láti máa fojú àwọn ọ̀dàlẹ̀ hàn, láti máa kó wọn síta bí ọmọ ọjọ́ 8. Ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, káàkiri gbogbo ibi tẹ́ bá ti ń wò mí, ẹ bá mi pín ètò yìí kẹ́ tún wá gbọ́. Ṣé mo wí pé nígbà tá a bẹ̀rẹ̀ ìrìn àjò Yorùbá Nation, tá a bá sọ pé kọ́ lọ́ má jẹ́ àfinúwénú ká má jẹ́wọ́, bàbá wa Akíntóyè wọ́n finú wénú pẹ̀lú bàbá Adéníran, wọ́n jẹ́wọ́. Wọ́n tún fòpẹ́, wọ́n tún yọ bàbá Yílóge láì mọ̀ pé tìmìtìmì kẹ́gbin dà síná, láì mọ̀ pé Dúpẹ́ Onítìrí àti Ayílóge jọ ń ṣiṣẹ́ ni, láì mọ̀ wípé bàbá Ayílóge àwọn mà ṣe o, ọ̀tá ìran Yorùbá ni wọ́n. Bàbá Akíntóyè tún finú wénú, wọ́n tún fi wọ́n jẹ gbákejì, bàbá tún jẹ́wọ́ o. Kẹ́ máa wojú ayé lóde, gbogbo ọmọ kọlẹ̀ Yorùbá, gbogbo ọmọ kóòtù òjìrè, àgbárígbábọ̀ àṣírí màtú kọjá ń ta lérò. Àwọn nǹkan tá a expect, àwọn màá ló bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀. Àṣé bàbá Ayílóge ti jẹ wá lẹ́sẹ̀ jìnnà. Àṣé bàbá Ayílóge pàdé àpòpọ̀ mọ́ Dúpẹ́ Onítìrí, mọ́ Gani Adams. Ọmọ Yorùbá, nǹkan ṣe wá. Ta ni ká trust? Ta ni ká gbára lé? Ta ni ká trust nínú ìrìn àjò yìí? Dúpẹ́, Gani, bàbá Ayílóge, wọ́n jọ sowọ́pọ̀, wọ́n dẹ̀ jọ ń jẹ wá lẹ́sẹ̀. Ah, ẹ̀yin yẹ́yìn bàbá mi, mi ò fẹ́ kí fídíò yìí gùn. Ó ní àwọn nǹkan kan tí mo mọ̀, bóyá màá wá sọ nínú abala míì tá a bá máa ṣe fún program bàbá Ayílóge. Program bàbá Ayílóge kì í ṣe program ẹ̀kọ́ o, kì í ṣe program tá a máa ṣe lẹ́ẹ̀kan tá a máa dákẹ́ o, because ọ̀pọ̀lọpọ̀ ìṣẹ̀lẹ̀ ló ṣẹlẹ̀, ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ láabi làwọn people yìí ti ṣe. A dẹ̀ gbọ́dọ̀ jẹ́ kí gbogbo ọmọ Yorùbá mọ̀ láti bẹ̀rẹ̀ dópin ohun tó ń ṣẹlẹ̀. Èmi yìí, mi ò bá bàbá Ayílóge sọ̀rọ̀ rí o, ṣùgbọ́n mo máa já o. Ah, lórí ọ̀rọ̀ bàbá Ayílóge, ẹ wo, ẹ má jẹ́ ń gbé táyé fòjò, ẹ má jẹ́ kí n ju ọ̀rọ̀ wọnú ara wọn. Màá wá tú pẹrẹpẹrẹ ọ̀rọ̀ fún yín lórí ọ̀rọ̀ bàbá Ayílóge, ní ohun tí mo mọ̀ tí èmi tún ń jà lẹ́yìn wípé irọ́ ni bàbá yòó ń ṣèyàn bẹ́ẹ̀. Nǹkan tẹ̀yẹ yòó ń sọ tí àwọn tajọ́ ń ṣe Yorùbá Nation tí wọ́n sọ nígbà yẹn wípé bàbá Ayílóge o àtàwọn bàbá Akíntóyè o, wọ́n jọ ń ṣiṣẹ́ fún olóṣèlú ni, tí mo sọ fún wọn pé aláìláì kò rí bẹ́ẹ̀, báyìí kásà báyìí káwòdì, tí mo bẹ́ wulẹ̀, tí mo gbá pẹ̀rẹ̀ wọ̀, tí mo bẹ̀rẹ̀ sí ní jà. Ẹ̀yin èèyàn, ojú ti ta mí lórí ọ̀rọ̀ yìí. Yorùbá Nation sẹ́ẹ̀, no going back ni. Ẹ bá frustrate àwọn ọmọ kan jù báyìí lọ, ẹ bá disappoint wa jù báyìí lọ, kò ní sún wa, kò ní rẹwà. Bàbá mi lẹ́kìtì, ẹ tún gbóhùn sókè, ẹ tún gbé sókè. Ẹ jẹ́ kí bàbá lẹ́kìtì tún gbé sókè. Ó yá.
Lọ́mọdé lágbà, lókùnrin lóbìnrin, mo kí yín pé káàárọ̀.
Bàbá lẹ́kìtì ń kí Ẹ káàbọ̀ sórí ètò.
Mo kí ẹ̀yin bàbá wa.
Ayélóge.
Ẹ̀yin bàbá dáadáa.
Ẹ máa gbọ́ àwọn àṣírí tó máa tú.
Ẹ má bá mi love, ẹ má bá mi like.
Ṣé mo pé tí nǹkan bá ti ṣẹlẹ̀ làwọn àṣírí ṣẹ̀ṣẹ̀ máa tú síta. Ẹ gbọ́ wọn.
Mo kí ẹ̀yin ìyá mi, ẹ̀yin abiyamọ tòótọ́, ìbànújẹ́ ò ní ṣubú lù yín lágbára Olódùmarè.
Àmì àṣẹ.
Gbogbo ẹ̀yin tẹ́ ń fẹ́ kí ọjọ́ ọ̀la Yorùbá ó dára, gbogbo ẹ̀yin tẹ́ gbọ́ igbe tí ọmọ Yorùbá ń ké lójoojúmọ́, ìbànújẹ́ ò ní ṣubú tọ̀ yín lágbára Olódùmarè.
Àmì o Jésù. Àmín.
Ẹ̀yin tẹ́ fi tinútinú yín tẹ́ ń fẹ́ Yorùbá, ẹ wà nílé ni o, ẹ ò sí nílé ni o, ṣùgbọ́n ẹ fẹ́ kórísun yín ó parun. Tẹ́yìn náà kàwé ìtàn irú eléyìí tí àwa kà, tẹ́ torí ẹ̀ tẹ́ dìde pé ìran Yorùbá gbẹ́dọ̀ bọ́kò nínú ìgbèkùn Fúlàní pátápátápátá, ẹ ní fọwọ́ yín gbọ́mọ sí.
Àmì o, àtẹ̀yìn náà bàbá Èkìtì.
Bí mo ṣe máa ń sọ, àgbàrá yìí fòkòtò, ìrìn ayé yìí ò ní fò yín.
Ire ayé wa ò ní fò wá dá.
Ẹ má gbẹ́lẹ́lẹ̀.
Ẹ mà ní tẹ́nítì ká.
Àmín, àṣẹ.
Ẹ ní bólórí burúkú dòwò papọ̀.
Àmín.
Mo kí yín lórúkọ bàbá Professor Banji Akíntóyè, àròlé Awólọ́wọ̀, bàbá tí ò bójú wẹ̀yìn. Wọ́n ṣalọ́gbẹ́, wọ́n bú, síbẹ̀síbẹ̀ bàbá yẹn sọ pé òun ò padà lẹ́yìn Yorùbá, pé ìran Yorùbá gbẹ́dọ̀ ní òmìnira. Olórin kẹ́kọ̀ọ́ ni ó ní ìkáwọ́ là sọ ó tẹnitẹni. Bẹ́ẹ̀ ni òtí bàbá yẹn tí wọ́n gbàgbọ́ nínú ẹ̀. Mo kí yín lórúkọ olóyè Ìgbòho, Májàsọ́lá Aníyíkáyé, Adé orí ọ̀kín tí ò jọ tẹyẹkẹyẹ. Mo kí yín lórúkọ Sunday Ọmọdéyẹmọ Ìgbòho ṣá. A ní ara mi ò lè gbà á kán máa pa ọmọ Yorùbá lójú mi, ìran mi ni. Àwa ni pé mo ní passport àti ẹ̀ṣẹ̀ meeting kan, meeting tá a ṣe last ní Kútọ́nù. Ó ní gbogbo wa pátápátá pátápátá, ó ní kò sẹ́ni tó ní identity lọ́wọ́ lónú gbogbo wa. Ó lóun nìkan ló ní identity Yorùbá lọ́wọ́. Ó wá ní ẹ wo làìka ẹ̀mí. Bẹ́ẹ̀ ni ìran Yorùbá náà ti kọlà. Yóò dára fún ọmọ Adéyẹmọ, ò ní ṣubú dàánù, ò ní tẹ́ni tìkà, ó mà ní bólórí burúkú dòwò papọ̀. Ẹ̀yin ọmọ Yorùbá, ọ̀pọ̀lọpọ̀ ló ti pè mí lánàá ní program tí mo ṣe láàárọ̀ àná. Ẹni máa ṣépè ń ṣépè, ẹni máa yìn wá ń yìn wá, ẹni tẹ̀ máa bú wa pé ẹ kí ló dé tẹ̀ ń sọ̀rọ̀ ságbàlagbà. Àgbàlagbà tó bá ti soyan gamadi yóò dá láwàdà adìyẹ. Yóò bá wípé ojú yìí pọ́nṣíkíṣí mọ́là. Yóò bá àìlè sòtítọ́ ọ̀rọ̀ tí Yorùbá wípé sàn láàrin ajẹnimúni pẹkọrọ, ó wà lára ìṣòro tó mú kí ìran Yorùbá wà níbi tá a wà lénìí. Ayílóge àgbà yahoo, Ayílóge tó balẹ̀ jẹ́, tó bọ̀nà jẹ́, Ayílóge tó fẹ́ kó ọmọ Yorùbá padà sínú ìparun. He know about what we call region government. Ayílóge know the damage that the region government caused the Yorùbá race. Ṣùgbọ́n táyílóge àtàwọn tó ń tẹ̀lé yìí máa jẹ kò jẹ́ kó gbọ́. Tá a bá rí olè, ẹjẹ́ àpè lólè. Òun làwọn bàbá wa fi sọ wípé ìbànújẹ́ ìbàjẹ́ ni kọ́mọ máa jalè. Kẹ́ni ọmọ mi ń fẹ́ wọ́, kí ni ìtumọ̀ ó fẹ́ wọ́? Àlọ́mọ yìí jalè. Àláyílóge olè ní ọ̀daràn. Ayílóge fẹ́ bà ohun tó dára jẹ́ mọ́ ìran Yorùbá lọ́wọ́. Ókè, gbogbo ẹ̀yin tẹ́ ti ṣiṣẹ́, tẹ́ ti pariwo pé Yorùbá gbọ́dọ̀ dá dúró, ìyà tá a jẹ yóò tó gẹ́. Ayílóge fẹ́ bàṣẹ ẹ̀yin jẹ́ ni, balẹ̀ jẹ́, bàṣẹ jẹ́, bọ̀nà jẹ́, báyé aláyé jẹ́. Ayílóge is one of them. Banji Ayílóge. Now, ọ̀pọ̀lọpọ̀ nínú wa tó sọ pé ẹ ẹ tí Yorùbá nation bá tiẹ̀ bọ́ sí region government máa bọ́ sí, region government máa bọ́ sí ọ̀ọ́rẹ́ kíníkà ọ̀ọ́rẹ́ sọ́sọ́rẹ́. Àwọn Yorùbá, kí ló ń ṣe wá? Nígbà táwọn bàbá wa sọ wípé iṣu atẹnumọ́ràn kì í jóná, alágbẹ̀dẹ tó bá ń lu irin lójú kan gbà gbà gbà, ó ní tó fẹ́ mú jáde ńbẹ̀ ni region government. Ẹ mọ̀ pé region government ló pa Akíntọ́lá ni. Orí ló kó bàbá Awólọ́wọ̀ yọ tó wà lẹ́wọ̀n. Àwọn tó organize region government ń gbà yẹn lọ́hùn, nígbà tó dẹ̀ tó àkókò torí pé ìran Yorùbá ń tẹ̀síwájú, wọ́n dá wàhálà alẹ̀ láàrin Awólọ́wọ̀ àti Akíntọ́lá.
Wọ́n dá wàhálà alẹ̀ láàrin ọmọ Yorùbá, kéde ọmọ Yorùbá ọmọ yẹra wọn. Ìgbà tó rí wípé síbẹ̀síbẹ̀ tó dá wàhálà alẹ̀ tí ọmọ Yorùbá tẹ̀síwájú, wọ́n kíráàpù gbogbo wọn pátápátá. Gbogbo ìgbà yẹn, Awólọ́wọ̀ ti wà lẹ́wọ̀n. Awólọ́wọ̀ náà ìbá bá lọ, wọ́n pa gbogbo wọn. Mélòó náà pa ní ilẹ̀ Haúsá? When the Buhari was a military government,
Who is the caller?
tó gbàjọba lọ́wọ́ àwọn democratic elected people.
Ẹ má tí ì pè mí o. Ẹ jẹ́ bá wa máa ṣí, ẹ bá wa ṣí, ẹ bá wa gbọ́wọ́ lé o.
Ó fún àwọn gómìnà north ní house arrest pé ilé yín ni kẹwàá o. You have opportunity to be gbàlejò, ẹ lè máa gbàlejò òde ó létí ní ẹ lè travel out. Síbẹ̀síbẹ̀, ara àwọn tó mú ìgbà yẹn lóòótọ́ ni wọn ò lè travel out, Umaru Dikko is one of them. Umaru Dikko travel to London, but àwọn bàbá títí wa ń bíbà yìí, Alhaji Latifu Jakande, Adékúnlé Ajáṣin ni, Bísí Ọ̀nàbànjọ ni, Bọ́lá Ìgè ni, Ambrose Alli ni, inú ẹ̀wọ̀n ló kó wọn sí. Abẹ́ ti gbàgbé ni pé inú ẹ̀wọ̀n ni bàbá wa Bísí Ọ̀nàbànjọ, the former governor of Ogun State, ló kú sí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá wa ń gbàyẹ lọ́hùn-ún, nígbà tó máa jáde, wọ́n bẹ̀rẹ̀ sí ń lo ìgò ni tí wọ́n ò ríran. Buhari fi wọ́n sínú darkness, underground cell. Kí ló dùn tó yìí? Kí ló dùn tó òmìnira? Ẹ wá ń pariwo lẹ́nìí ayílógo tó ti tó jẹ́ pé ẹ wọ́n á dó sí kọ́nà ká wá sí Yorùbá nànànà. Àwa ò dúró sí kọ́nà, àwa ń jáde, àṣẹ rally káàkiri gbogbo àgbáyé mọ̀. Wọ́n ṣe lamẹ́ríkà, wọ́n ṣe ní London, wọ́n ṣe ní Canada. Ṣé inú kọ́nà Canada tó ti pariwo Yorùbá nation? Àlólè ní Bánjí Ayílóge, àgbà yahoo. We should not allow Bánjí Ayílóge láti fi Yorùbá ṣe yahoo. Àwọn wo ló máa kójọ tó ló ń bẹ? We organize our people. Ó lè ná fẹ́ jà. Let me tell you thing. Grace memory of Gani, Chief Gani Fáwẹ́hìnmí, bẹ́ẹ̀ kọ́ Ransome Kuti, Bàbá Táyé Ṣọláàrin, Bàbá Ibrahim Adésànyà. Àwọn tí mo rántí nìyẹn o, wọ́n pọ̀ o. Nígbà ayé títí wọ́n tẹ́ dárúkọ táwọn ń jà fún true federalism, tó ń jà fún the restructuring, tó ń jà fún the state police. Ìgbà yẹ àwọn Fúlàní ń yọ wá pani, and I trust them. Lábọ̀ tí mo dárúkọ yẹ, àwọn bàbá tí mo dárúkọ yẹ, tó bá jẹ́ pé Fúlàní pa wá lójúkorojú bó ṣe pa wá lẹ́nìí, wọn ò ní pariwo restructuring, wọn ò ní pariwo true federalism, wọn ò ní pariwo state police, wọn ò ní pariwo region government. I know them. Àwa kéré dáadáa ń gbà yẹn lọ́hùn. We use I use mọ́ bàbá yìí.
Ẹ bá wa ṣí ẹ̀ fáwọn èèyàn kan gbọ́ tọ̀.
ní ṣíbà wọn ní Maryland.
Kọ́ gbọ́ àwọn ọ̀rọ̀ kàbìtì kàbìtì.
Bàbá Accommodate everybody. Wọ́n ní ẹni ẹ̀pẹ̀lẹ́wọ̀, ẹ̀yin ọmọ mi, ṣé kò sí kankan o? Bàbá rò pé bí agbẹjọ́ wa ni, bí wọ́n yàn wá jẹ ni. Tó bá jẹ́ pé bí Fúlàní ṣe pa wá lónìí, tó pa Yorùbá, tá yàbọ̀ ilẹ̀ Yorùbá every day àdìẹ, tá pa Yorùbá lórí ilẹ̀ wa ni, Bàbá Gani Fáwẹ́hìnmí will never say we need region government or restructuring. Bàbá á sọ wípé let everybody have their own nation, kóníkálukú máa lọ nílọ títí ẹ̀. That is the final solution to the problem. Ẹni àgbàlagbà nílẹ̀ Yorùbá tó bá pariwo region, olè ni wọ́n, olè aláyílóge. Dókítà tó lóun, Dókítà Fápòǹdà, Ifá máa pòǹdà lórí ẹ̀ torí pé òun náà fẹ́ jalè ni. They want to belong. Àní bàbá yẹn sọ fún mi wípé ọgbọ́n tí gọ́ọ̀mẹ̀ntì máa fi mọ̀ wọ́n, they will be able to wọ́n ní ará iwájú tó jì sí kòtò, ó yẹ kọ́kọ́ èrò èyàn tó kù tó ń bọ̀ lẹ́yìn ló kù lọ́gbọ́n ni.
Where is Adeniran today? Wálé Adéníran, Professor Wálé Adéníran, ṣèbó jókòó pẹ̀lú bàbá, òun àti bàbá ló wà lábùrẹ́ ní Kútọ́nù. Ngbà tó gbé tablet bàbá tó lọ gbé bá Tinubu, gbọ́dọ̀ kó máa rí owó gbà pé Tinubu máa recognize òun. Ẹ̀ẹ̀kan tó lọ sábùjá, ṣó tún padà lọ́bẹ̀ mọ́? Ṣó tún padà lọ́bẹ̀? Tẹ́ ẹ bá ń gbọ́ pé bàbá Akíntóyè gbowó, bàbá Akíntóyè gbowó, ó lóun fẹ́ lọ sí Brazil, wọ́n náà fẹ́ ràn yẹn lọ sí Brazil, wọ́n ò lọ. Àwọn Bánjí Ayílóge yìí ló kówó ọ̀hún mi. Mo fi gbogbo tí máa jẹ́ láyé, mo fi búra àtẹ́lẹ̀ tí mo ti jẹ́. Gbogbo owó tó ní bàbá gbà, bàbá gbà, kò sówó kankan tó dé account bàbá, kò sówó kankan tó yọ tọ́dọ̀ bàbá. Etí ni bàbá fi ń gbọ́. Ó yìí ní ìtọ́sọ lánàá tí bàbá ní mi ò fẹ́ kẹ́ ẹ bára yín jà, kò ní dá ká gborílẹ̀-èdè tiwa tán káyọ̀ máa jà. Àwọn tó wà mí tìyẹn ló sọ pé bàbá, ẹ jẹ́ àjà báyìí, ká pariwo kọ́mọ Yorùbá ó mọ àwọn tó ń ṣe wọ́n, ká má wá lọ fi ìkà ṣe ọ̀rẹ́, ká má wá lọ fi apààyàn ṣe bàbá. Somebody like Ayílóge, apààyàn ni, olè ní, kidnapper ni.
Hey, ọ̀rọ̀ ńlá.
Owó yẹ láàrin Professor Wálé Adéníran, Ayílóge, ẹni kẹta wọn, ẹjẹ kó nà ṣọwọ́ gbé, àá máa bẹ́ speaker ni.
Hey,
Olè ni wọ́n.
Àwọn olè gidi.
Ẹ̀yin ọmọ Yorùbá, kò sí tó dàbí òmìnira o.
Kò sí.
Region, mo sọ lánàá, region, it will give the Fulani 100% to be killing us. Kò sórú region tẹ́ lè ṣe, wọ́n á pọ̀ ju yín lọ ní army. Ẹgbọ́n mi, àbẹ́ dáhùn. There's no region tẹ́ lè gbé kalẹ̀. Wọ́n á pọ̀ jù yín lọ ní ọlọ́pàá. Tó bá dẹ̀ fẹ́ gbá, tó bá fẹ́ parí jí ọ̀wọ́n run, tó bá fẹ́ parí jí ọ̀wọ́n run, àwọn yẹn náà máa lò. That is the system they use to kill bàbá wa Akíntọ́lá.
Bẹ́ẹ̀ ni.
Ọgbọ́n tó lò nìyẹn.
Ọgbọ́n burúkú.
Ṣùgbọ́n tá a bá wà nínú òmìnira wa, Fúlàní ò lè wá intervene látòkè lọ́hùn sọ́dọ̀ wa bíbẹ̀ pé òun fẹ́ dá fún gọ́ọ̀mẹ̀ntì wa, à á sọ wípé
Nígbà tí wọ́n ṣépè fún wọn. Àbí ni pé sójẹ́ bí ilẹ̀ bá bẹ̀.
Apá ajá ṣe dé tán lè ló ṣe dé àpò lè mọ́mù. Olè ni wọ́n, olè, olè láyé lóge, olè. I use this opportunity.
Ayílóge, Wálé Adéníran, Dúpẹ́ Onítìrí àti Lógunojó, àwọn mẹ́rẹ̀ẹ̀rin.
Ẹ má jájà o. Eégún aláré. Gbogbo media tó bá mà tó bá sọ̀rọ̀ Yorùbá Nation, tí ò bá sọ̀rọ̀ lórí Ayílóge, máa kẹ́pẹ́ tí wọ́n. Any media. Torí ẹ máa Ayílóge, most especially èyí tẹ́ wà nínú YSDM, all the media tó wà nínú YSDM, tẹ́ bá keep quiet, tẹ́ ẹ sọ̀rọ̀, ó tẹ́ ẹ mà ìrìn àjò tí Ayílóge rìn nínú YSDM, ìrìn àjò tó rìn nínú ìlànà ọmọ Odùduwà, ìrìn àjò tó rìn ní Kútọ́nù, bó ṣe ń bá bàbá, bó ṣe ń gbé bàbá sọ́tún, tó gbé bàbá sósì.
tó ń gbà wọ́n Sósì.
Ọ̀pọ̀lọpọ̀ nínú yẹn ní tẹ́ bá fẹ́ pé bàbá á ní no, èmi ní ká ẹ pè, bàbá ti dàgbà. Tẹ́ ẹ bá sọ̀rọ̀ síta, kẹ́ ẹ jẹ́ kí àwọn ọmọ Yorùbá ó mọ ẹni tó dúró tì wọ́n, tó sọ wípé no, èyí tí a fojú sunkún àwọn ọmọ wa ó tó, èyí tí a fojú sunkún aya ó tó, èyí tí a fojú sunkún ọkọ ó tó. Tẹ́ ẹ bá dákẹ́, àwa mẹ̀mí á máa dárúkọ yín lẹ́yọ kọ̀ọ̀kan, akẹ́pẹ̀tì yín, akẹ́pẹ̀tì yín is
Ṣe ti gbọ́ báyìí? Bá wa ṣí ẹ̀ kí gbogbo àwọn media gbọ́ o. Mi ò mọ bàbá Ayílóge rí, mi ò bá sọ̀rọ̀ rí o.
Olóyè Ṣiṣẹ́dé.
Mi ò mọ bàbá Ayílóge rí, mi ò bá wọn sọ̀rọ̀ rí. Meeting nìkan mo lè ló pè mí àti wọn pọ̀. Mi ò mọ ẹni tí ń payé wọn dúpẹ́. Mo mọ̀ wípé olè ni wọ́n, wọ́n gbàbọ̀dè fún wa.
Àjọmú kan lẹ o, all the media. Ah, mo tẹ̀ jẹ́rìí àwọn world media náà, mo jẹ́rìí àwọn world media, mo jẹ́rìí àwọn world media, mo jẹ́rìí wọn. Ẹ jẹ́ mo jẹ́rìí wọn, mo jẹ́rìí wọn, mo jẹ́rìí wọn. And I use this opportunity to call Baba Aropore. He should come out and explain to the Yoruba race. Torí bàbá ẹ wà lára àwọn ẹ̀yin náà ti gbá àkáǹtì ńlẹ̀ rí, ẹ ti gbowó lọ́wọ́ àwọn ọmọ Yorùbá rí.
Lórí ọ̀rọ̀ ṣọ́gun Yorùbá lè sọ yìí. So èyí tí bàbá àgbà yahoo Ayílóge wá ṣe lọ́dọ̀ yín, ẹ gbọ́dọ̀ ṣàlàyé ẹ̀ fún ọmọ Yorùbá. Bóyá ẹjọ́ rò ó ní irọ́ o, ó dé bá yín lójijì ni. Ẹ gbọ́dọ̀ ṣàlàyé ẹ̀ o, ẹ gbọ́dọ̀ ṣàlàyé ẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá, bí a ṣe dákẹ́ rèé nígbà olórí burúkú kùkùté yẹn 2 by 2.
Dúpẹ́.
Dúpẹ́. Ọ̀pọ̀lọpọ̀ iná láláfẹ́ palábẹ́ tá a tètè ké gbàǹjarè síta tí Dúpẹ́ tó sọ̀rọ̀ rẹ̀ di nǹkan mímọ́ wa lọ́wọ́. Ṣùgbọ́n eléyìí, we never silent on this one. Ọmọ Yorùbá, kí la fẹ́? Orílẹ̀-èdè wa.
Kò jù bẹ́ẹ̀.
Let every one of us say no to the agenda of Ayiloge Àgbà Yahoo. Ó lè ní. Mo sọ fún yín lánàá, 2015, ó contest primary láti jábọ́. Ó wá dàbí pé wọ́n fi ṣe alámí. Orí ló ń kó bàbá yẹn yọ, orí ló ń kó yọ. Àmọ́ itú tí Adéníran fi bàbá pa. Àwa wà ní Kútọ́nù nígbà kan lọ́dọ̀ ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá. Ọ̀pọ̀lọpọ̀ ẹ àwọn ọ̀dàrẹ́tì, kí la lè fi san oore fún Sunday ọmọ Adéyẹmọ? Dùkọ́ lọ́rùn kó bá wa san oore fún bàbá Professor Adéníran. Àtúwọ́sọ̀dọ̀ Sunday ọmọ Adéyẹmọ, àwa gbowó, ó wá gbowó, kò wá gbowó, gbowó tẹ̀ mẹ́ta lójú mi. Ó gbowó tẹ̀ mẹ́ta lójú mi. Adéníran ló sọ fún wa pé àwọn kan máa pariwo pé bàbá gbowó. Owó wo ni bàbá gbà? Owó yẹ kó ti wà ní India rẹ lọ ṣe operation, kò sówó. Òun ló Adéníran fúnra ló jẹ́ kí n mọ̀ pé account bàbá o, ọwọ́ òun ló wà. Òun lòun tó bá send owó sí bàbá, òun lòun gbọ́ owó yẹ pé gbogbo owó tó send sí bàbá, ó ní wọ́n ti fi ṣiṣẹ́ kan ní Ogun State, pé bàbá ò rí owó sójú. Wọn á dẹ̀ jáde síta, wọn á ní bàbá gbowó, bàbá ti gba mílíọ̀n, pé tí bàbá bá gbowó yẹ kóun ti lọ sí India lọ tọ́jú ara wọn náà. Adéníran ló jáde lẹ́ni tó wá ń sọ yánnayànna nígbà yẹn lọ́hùn. Irú ìró ní ìborùn, irú ènìyàn tí Adéníran jẹ́lẹ̀ Ayílóge jẹ́, ó lè ẹ mọ tó bò sí adé Ayílóge bó wà l'Amẹ́ríkà, ṣùgbọ́n àṣírí ẹ̀ ti tú, àṣírí ẹ̀ ti tú. Wọ́n ń pariwo region, orí wo ní region ṣe fún
Àṣírí wọn tú, ẹ bá wa pín wọ gbóró o.
ẹja abira wa léèrè. Gbogbo nǹkan rere tí nàyí tí bàbá wa Awólọ́wọ̀ ṣe nígbà region government, ṣé Nàìjíríà jẹ́ kọ́mọ Yorùbá ó jèrè ẹ̀ lénìí? No, torí pé a ní ara wa. Tí wọ́n bá fún wa ní region lénìí, we are still under Nigeria. Ayílóge mọ̀, mo máa ń sọ, màmá mi á ní ọmọ yìí ò burú o, màá ní kì í ṣe pé mo burú. Màmá mi máa sọ pé tá bá ti gbàdúrà àárọ̀ tán, màmí má wùwàkiwà o. Ìyá ló jèso àjàrà, ẹ̀yin wá kan wọn ọmọ èmi ti rí jẹ́ tiẹ̀ o. Ìwà burúkú tó o bá wù, ìwọ fúnra ẹ ló máa forí ara ẹ kó o. Má wọ ẹgbẹ́kẹ́gbẹ́ o. Àníyàn ṣé wọ́n sọ fún ẹ pé òun wà ní ẹgbẹ́kẹ́gbẹ́ ni? Mò ń sọ ni, torí nígbà tó bá lọ tán, á wá dogun sí àwa ọmọ lọ́rùn. Ọ̀nà thank God for the mother. Kọ́ lọ́rùn kó tó bàbá máa bá mẹ́yẹ́ erùpẹ̀ burúkú kò lójú ẹ̀. Èyí tí Ayílóge ti gbé láyé kò lè gbé kọ́tà ẹ̀ mọ́. Ṣé 77 náà pé or 75? Ayílóge fẹ́ fi alẹ́ ọjọ́ alẹ́ tó máa kóró bí ìjọgbó, ó fẹ́ fi báyé ọmọ Yorùbá jẹ́ ni. Ó fẹ́ fi báyé ọmọ Yorùbá jẹ́. We must say no to them. Ìkànnì wọn àti Yorùbá Council of Elders, àjọ ṣiṣẹ́ papọ̀ ni, àjọ ṣiṣẹ́ papọ̀. Victor Taiwo wà lára wọn. Victor Taiwo, òun ló dá Yorùbá Council of Elders sílẹ̀.
Ọmọ ọdún mélòó? Mo ti sọ lánàá, the Yorùbá Council of Elders, àwọn ló pe bàbá Akíntóyè wá. Bàbá was in Afẹ́nifẹ́re. Bàbá ti ń bá wọn tọ́kù pé restructuring tẹ́ ẹ pariwo yìí kò lè work, àwọn ará bíbá ń pa wá. Nígbà tó pé bàbá wá pé kó wá dá kalẹ̀ ká lè gba Yorùbá kò nínú ìgbèkùn, bàbá jọ ìwọ̀n tán. Agenda tó gbélé náà ní region government yìí tí Ayílóge ń gbé síta lénìí. Ìgbà tí bàbá ní no, region government ò lè work, ó ti late, àwọn wọ̀nyí ti occupy gbogbo fọ́rẹ́ for àwa reserve wa. Wọ́n kó àwọn ọmọ wọn wọ́n sì sàlẹ̀ láti wá wá pa wá bẹ́ẹ̀ nípa ẹran. It's better that Yorùbá go. Olódi wàhálà sí wọn lọ́rùn. Chief Onigbinde, the former coach of Super Eagles of Nigeria, is among of them on the president in Yorùbá Council of Elders, and I disappoint on that man. Ó dẹ̀ jẹ́ kí wọ́n máa kóró ọ̀rọ̀ bọ̀ òun lọ́wọ́. Let all Nigeria, all the Yorùbá say no to the agenda. Gbogbo nǹkan táwọn bàbá wa ṣe nígbà ayé region ìyá Nigeria Port tó ti Nigeria Port Authority lénìí, èwo ni ọmọ Yorùbá jèrè ẹ̀? Èwo lọmọ Yorùbá jèrè ẹ̀? Sọ́kìtà ṣèjì àbí báwo lẹ ṣe pé belong to the Yorùbá race, èwo lọmọ Yorùbá jèrè ẹ̀ lénìí? Ilé tó pè ní Nàìjíríà House ní London, ayé region ni ní àwọn bàbá Awólọ́wọ̀ ti náà ti ní. Èwo ni ọmọ Yorùbá jèrè ẹ̀ lénìí? Èwo la jèrè ẹ̀? Where is our national bank under the region? Bàbá mi Kóìkì, á dára fún yín, ò ní kú rèwerèwe. Where is Odùduwà, Oòduà textile? Ayé region ni òǹdàlẹ́ni di Olùwà glass òǹdàlẹ́ni. Gbogbo tí mo ń dárúkọ yìí, under the region ni, because it's a region government that Nigeria have opportunity on it. Wọ́n ti wipe away èyí tí wọ́n lè wipe away, wọ́n á já kẹ̀mọ́ wa lọ́wọ́. We don't want region. So any media again, Koiki, I trust you. Koiki International, any media that no say anything about Ayiloge, a máa pariwo ẹ̀. Kì í ṣe pé máa pariwo ẹ̀ nìkan, máa kẹ́kọ̀ọ́ tí máa bí aláwo, máa bẹ mùsùlùmí, máa bẹ onígbàgbọ́. Wọ́n kẹ́kọ̀ọ́ tí any media bẹ́ẹ̀ tó bá jẹ́ jáde, Koiki na my person, Baba Akintoye na my papa, tó di ọ̀rọ̀ irú ọ̀rọ̀ Ayiloge yìí tó keep quiet, irú media bẹ́ẹ̀ àkẹ́kọ̀ọ́ tí èpè gidi
Ló bá tán. Ló bá tán.
Pé níbi tá a bá dé yìí, níbi tá a bá dé yìí, ẹni bá fẹ́ dà wá lágbónú, Yorùbá ní pátápátá là ń fọ́jú, kòmọ̀kòmọ̀ là ń dẹ́tẹ̀ ọjọ́ ẹ̀fọ́ ìfọ́tọ̀ ìjà ní mú wá.
Kùmọ̀kùmọ̀ là ń Bá wà.
Ṣé ló yẹ ká jọ pọnú pọ̀?
Ó rẹ̀ mí.
Bó bá jẹ́ bàbá Èkìtì ló ṣe rough lọ́la, ẹ kẹnu bọ̀, ẹ jẹ́ kí gbogbo ọmọ Yorùbá wọn mọ̀ pé bàbá Èkìtì ti dọwọ́ rú o.
Mo lie down ni o. Come on. Tí Lady K bá dọwọ́ rú, ẹ pariwo síta.
Kí gbogbo wa kẹnu pọ̀ ní.
Ẹ bá Lady K
Bí a ṣe dákẹ́ nígbà ayé ti Onítìrí rèé, tó Onítìrí di iṣu atayányán lọ́wọ́lọ́wọ́.
Yànyàn. Tó wá di ẹja gbígbẹ tí ò ṣe ká mọ́. Tó bá ṣe Ọlọ́run tó bá wa ṣẹ́gun Dúpẹ́.
Region o, kò lè work.
Ọlọ́run ló bá wa ṣẹ́ ogun Dúpẹ́ Onítìrí.
Àwọn tó pariwo region, wọ́n wá recognition orílẹ̀-èdè tó pé Nàìjíríà ni, àwọn náà fẹ́ gba brown envelope.
Àwọn olè.
Màmá mi kan pè mí lánàá, ó ní, "Bàbá Èkìtì, not everybody tó wà l'Amẹ́ríkà lórí ṣe. Àwọn kan wà l'Amẹ́ríkà tó jẹ́ pé wọ́n kàn fún Amẹ́ríkà bójú ni, Amẹ́ríkà bòmí láṣìírí. Irú wọn ni Bánjí Ayélóge, irú wọn ni." Ó lárùn ọpọlọ, ó fẹ́ ìtọ́jú la. Ẹgbọ́n náà, ṣe Bánjí Ayélóge ṣó bímọ? Ó lárùn ọpọlọ, ó fẹ́ ìtọ́jú ńlá.
Bánjí Ayílóge tó pariwo Yorùbá Nation, tó tún padà lọ pariwo region government, ó lárùn ọpọlọ.
Ó fẹ́ ìtọ́jú ńlá.
Ó lárùn ọpọlọ.
Ó fẹ́ ìtọ́jú ńlá.
Bánjí Ayílóge àgbà yahoo, ó fẹ́ ìtọ́jú ńlá o. Mi ní o, ó lárùn ọpọlọ. Káre bàrí bàrí Èkìtì. Ó fẹ́ ìtọ́jú ńlá. Òṣùpá Èkìtì. Bánjí Ayílóge tó ń pe Yorùbá Nation tẹ́lẹ̀, tó tún wá yí padà tó ń pe region government, ó lárùn ọpọlọ. Mo ní ó lárùn ọpọlọ.
Ẹ bá mi share o.
Ọmọ àlè Ní ọmọ àlè Ondo State ọdún náà láyé àtijọ́.
Ẹ jẹ́ kó dọ́dọ̀ gbogbo wọn kára máa ní wọ́n.
Àwọn bàbá wa ìgbà ni wọ́n yàdí kámárobìnrin ni ní kọ́nà ìhàn. Mo jẹ́ inú oko kòkó ní ìhàn. Irú àwọn ọmọ àlè ìgbàanì olówó àdàgbà lẹ́ni. Ayílóge is one of them. He did not have a good record in Ondo State. The only record tó ní ni wípé ó contest under the APC ní primary náà ti lè dànù pé, "Who are you? Ìwọ yìí." Ó lárùn ọpọlọ o. Bánjí Ayílóge, ó fẹ́ ìtọ́jú ńlá. Bánjí Ayílóge tó pe Yorùbá Nation tẹ́lẹ̀, tó lóun ní vice chairman YSDM, tó wá yí padà tó ń pe region government, ó lárùn ọpọlọ. Ó fẹ́ ìtọ́jú ńlá káwọn family ò tètè mú. Ẹ̀yin ọmọ Yorùbá àtàtà, ká má parọ́ tanra wa jẹ. Tẹ́ ẹ bá lọ́wọ́ sí region, gbígbà tẹ́nìyàn bá sign ikú death warrant ẹni o. Tẹ́ ẹ bá lọ́wọ́ sí region èyí tí Ayílóge àtàwọn ẹgbẹ́ ẹ̀ ń pariwo, bígbà tẹ́nìyàn bá sign death warrant ẹni. Ẹni bá lórí ọ̀fẹ́ tó bá ní ìwé ilé, ẹ lọ́ka, ẹ lọ́ka. Ìbẹ̀lẹ̀ ti máa mọ̀ pé everything they call region, kí ẹ ti pè restructuring through federalism, ṣe òun ló ṣekú pa Yorùbá lọ́wọ́lọ́wọ́. Kí ló dé tí wọ́n fi tako total freedom of Yorùbá? Torí pé wọ́n mọ̀ pé wọn ò lè rí owó ń bẹ́ẹ̀. They belong yesterday. Ìgbà tí tẹ́nà wọn ti kúrò nínú YSDM, tí wọn ò rówó gbà mọ́, tí wọn ò rí ayé ìjẹkújẹjẹ mọ́, wọ́n wá padà sínú èébì wọn pé tí àwọn yẹn bá lè fún wọn lórí ọ̀fẹ́. Ohun tó mú majority of them ń rọ́ lọ ni wípé wọ́n ní wọ́n gbọ́ wípé Tinubu ó na region sí àwọn senate kan dé debate lé lórí. Region tó nà sí wọn, bó ṣe ń dọ̀dọ̀ wọ́n bá náà ti reject ẹ̀. Restructuring, bó ṣe ń dọ̀dọ̀ wọn náà ṣe reject ẹ̀, because they know pé they won't be able to capture the Yorùbá bó ṣe fẹ́ mọ́. Wọ́n yìí máa fìyà jẹ wá, wọ́n yìí máa sọ fún wa pé bí a Fulani man, bí a Hausa man, they can still live anywhere in Nigeria. So Fulani, àìmọye, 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 àìmọye oko tá ti lọ lé wọn, tá a máa béèrè lọ́wọ́ ẹni tó ní oko, nínú oko kòkó oníkòkó, nínú oko kaṣú oníkaṣú, pé à ṣe bẹ́yìn lẹ fún wọn ní bíbẹ̀ ẹ̀ka pàgọ́ ń bẹ̀. Wọ́n ní rọ́dọ̀ sà, àwọn kọ́ a ní nígbà tá a gbé igi, tá a gbé kaṣú wa yìí, ibi bẹ́ẹ̀ la dúró sí, òjò rọ̀ lọ́wọ́ gbà yẹn, igi tí mo fi dólẹ̀ lélẹ́yìí. Pé ìgbà tó máa padà débẹ̀ náà ti rí pé wọ́n ti pọ̀ rẹpẹtẹ, tó bá dẹ̀ ti pàgọ́ ẹyọ kan.
Tó bá máa tó àárín oṣù kan, wọ́n ti bombard ibẹ̀ yẹn. Wọ́n á dẹ̀ ń gbé láàrin ìlú, inú igbó ni. Every blessed day náà dẹ̀ ń wọlé Yorùbá because we are under Nigeria. The constitution of Nigeria say that every citizen of Nigeria can live anywhere he like. But the Yoruba, we cannot do whatever we like in North. Àwọn àgbà wèrè kan wá jáde síta lénìí, wọ́n wá ní region government. No, we want to cut ourselves out of Nigeria. Brother mi Arówólò Ọlámilékan Òjó, you are welcome. Ọmọ Èkó ti àlà amẹ́wé ní jìnnà, ikú ò ní gbà ẹ́ lọ́wọ́ mi. We want to cut ourselves. We are not in Nigeria. The Yoruba have brain. Nigeria ò járe lò. Àwa ń ṣiṣẹ́ fún wọn. Àwa wá di òpònú. Ọlọ́gbọ́n ọmọ di òpònú. Wèrè kan wá jáde síta wá ní region. Gbogbo ẹ̀yin àgbààgbà lọ́kùnrin lóbìnrin, tẹ́ ẹ bá tó dárúkọ region, ẹ máa fi kú ṣèfàjẹ́ ni. I don't have anything against anybody. Anything against the freedom, total freedom of the Yoruba race, cut me out. Anything tó bá ti go against here. That is it. Àwọn bàbá wa ìgbàanì, tó bá jẹ́ pé bí Fúlàní ṣe ń pa wá lẹ́nìí, mo ti dárúkọ wọn lẹ́ẹ̀kan. Tó bá jẹ́ pé bí Fúlàní ṣe ń pa wá lẹ́nìí, mo jẹ́rìí wọn. Wọn ò tiẹ̀ ní dárúkọ restructuring, ká má wá sọ pé region. Wọn á ní kóníkálukú lọ dọ́mù ìyá ìgbé ni. Let us go, let us divide this country. We are not one. Ìtẹ́jọ́ di mímọ̀ fún wa. Ayílóge mọ̀ pé Nàìjíríà ń fọwọ́ ògo Yorùbá sẹ́yìn ni. 16th century ní Yorùbá ti ń lò gbà bọ̀ kóyìnbó tó dé. Lẹ́ẹ̀fi gbọ́ tó máa tán kí àwọn oríkì kan pé ọmọ anáwó sílẹ̀ kóyìnbó tó dé, òyìnbó tún dé tó owó náà ń pọ̀ sí. Ìyẹn ni pé àwọn bàbá wa kan ti wà tó ti ń lògbà, tó ti ń jayé, tó ti ń ṣe mùdẹ́ǹdẹ̀ kí àwọn òyìnbó tó dé.
Bẹ́ẹ̀ ni, kò sí lọ́bẹ̀.
Wọ́n dé, wọ́n fà wá lé ọwọ́ Fúlàní. Ayílóge wá jáde lénìí, ó wá ní region government. Ó lè
Àgbà yahoo.
ó lè wá sí Kútọ́nù o. Ó lè ẹbí Ayílóge léèrè, sacrifice wo ló ti ṣe fún ìran Yorùbá?
Kò sí.
Nothing. Mo sọ lẹ́ẹ̀kan, di Ìjẹ̀bú mi, mo thank you bàbá mi. Àná mo tún lọ sí ilé bàbá Akíntóyè. Tó bá jẹ́ pé bàbá yẹn bó ṣe kò ní Ilé Ifẹ̀, tó jẹ́ pé Èkìtì ń bíbà ẹ̀dẹ́gbẹ́ wọn wá ni, àbá ti pa bàbá oníbàbá. Ìgbà wo ni Ayílóge wálé? Ṣebí Amẹ́ríkà ló wà nínú pálọ̀ ẹ̀ tó ti ń bá wọn ṣe meeting. Wọ́n á tún máa ṣe meeting lọ́wọ́, á máa tẹ fóònù. Ìyẹn ni pé ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ pé gbogbo ohun tẹ̀ ń sọ ń gbà yẹn lọ́hùn òun Ayílóge Record tó lọ ń download ẹ̀ fáwọn Fúlàní.
Lórí record. Wàhálà ti dé o. Yorùbá, ta la fẹ́ trust?
Tó lọ ń download ẹ̀. Mo sọ, ẹ máa wò ó, mo ní gbogbo àwọn tó ń da ìran Yorùbá, ohun tó gbẹ̀yìn Abíọ́lá ló máa gbẹ̀yìn wọn. Ẹ máa wò ó, Ń táwọn onílẹ̀ ti sáyẹ̀sì.
Wọ́n kú tú ẹ, wọ́n kúkú ẹlẹ́yà.
Ẹ máa wo ohun tó máa gbẹ̀yìn Ayílóge. Anybody tó bá jáde síta that go against the total freedom of Yorùbá. Ẹ káàkiri lẹ́nìí, ẹ̀yin tẹ́ wà lamẹ́ríkà, tẹ́ wà ní Canada, tẹ́ wà ní London, ẹrù tẹ́ ẹrù ó ti tóbi jù. Ọlọ́run tó ń bá ní gbẹ́rù ẹ̀yìn á bá yín gbẹ́rù yín.
Àmín.
Mo dọ́dọ̀ brother mi kan lánàá, àjọ ń sọ̀rọ̀. Ó ní bàbá Èkìtì, tó bá jẹ́ pé òun ò lẹ́gbẹ̀ẹ́ lamẹ́ríkà ni, òun ìbá ti kú tọmọtọmọ, táyátáyá. Lójijì ní Nàìjíríà gọọmẹ̀ntì sack ẹ̀ níbi iṣẹ́ torí pé ó jẹ́ ọ̀gá mẹ́, ó dẹ̀ ní sense, torí pé wọ́n fẹ́ fi Fúlàní tó wà lẹ́yìn ẹ̀ sí Wọ́n sack ẹ̀.
Wọ́n fẹ́ fi sípò.
Bẹ́ẹ̀ náà ló ṣe rí nínú àwọn ọmọ Yorùbá tó wà ní military, ní army ni. Tẹ́ bá ti rí wípé Yorùbá, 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 Ìgbò, Yorùbá, Yorùbá, Ìgbò. Wọ́n wá sack gbogbo wọn lọ kí àwọn Fúlàní lè rẹ̀ kọ́ lè occupy ibẹ̀. Wèrè kan wá pariwo region government. Ẹ mọ̀ pé ọ̀tá ẹ̀yin tẹ́ wà l'Amẹ́ríkà lérú èèyàn bẹ́ẹ̀.
Ọ̀tá ayérayé.
Ọ̀tá ẹ̀yin tẹ́ wà l'Amẹ́ríkà lérú èèyàn bẹ́ẹ̀, tẹ́ wà ní London, tẹ́ wà káàkiri.
Ọ̀tá ọ̀tá gbogbo ènìyàn.
The agenda of Nigeria ní kán wipe Yorùbá, kán lè dominate ilẹ̀ wa. Lánàá mo wo kíní kan, ó lé iye bílíọ̀nù tó fẹ́ fẹ́ ra fertilizer. That fertilizer kò ní dí ọ̀dọ̀ wa.
Kò ní débẹ̀ o, ilẹ̀ Haúsá ló máa pín sí.
Ṣé 1,000 kíní kan bag or ton of fertilizer fún senator kọ̀ọ̀kan? Gbogbo senator ilẹ̀ Yorùbá pátá, nígbà tó ti mọ̀ pé ilẹ̀ ọ̀dọ̀ ọwọ́ ò nílò fertilizer, wọ́n tà fáwọn Fúlàní lọ́hùn. Fúlàní àwa máa jèrè ilẹ̀ Yorùbá. Mo ti mú yín tó kó cucumber o. Ìṣe Èkìtì, Èmùrè Èkìtì, àwọn ló ní watermelon. Ìfìṣìn tó fi dé Ìfàkì, dé Ìgbèmọ̀, àwọn ló ní rice o. Rice tí ń ṣara lóore, kì í ṣe rice oní kẹ́míkà o.
Kì í ṣe rubber rice. Kì í dẹ̀ ṣe plastic rice.
Ọlọ́run dá wa pé Àwọn fẹ́ padà sínú ògo yẹn. Àgbà yahoo Ayílóge wá jáde síta, wá ń pariwo region. Ó tún fẹ́ kó wa lé ọwọ́ Fúlàní èké pé nígbà tí ẹ bá gba region, tínú yín ti ń dùn, tẹ́ ẹ rò pé ẹni prime minister fún ara yín, àwọn gómìnà yín wá wà ń bẹ̀. Tẹ́ bá ti di pé ẹ tún develop, ẹ tún gbáyìn, ilẹ̀ àwọn ará bíbà yìí ó máa ń sáré. Wọ́n á tún wá lókùtà tòkè, wọ́n á tún wá pé gbogbo àwọn bàbá yẹn dànù, wọ́n á tún kó ìran Yorùbá sínú ìgbèkùn ègé, á tún padà sínú òkú ẹrú. Ẹ̀yin ò mọ̀ pé region dàbí ajá tẹ́ ẹ so mọ́lẹ̀ ni, tó jẹ́ pé okùn kékeré ilẹ̀ fi so mọ́lẹ̀ tí ò lórí ọ̀fẹ́ àti rìn síwájú. Tẹ́ wá wò pé òkè, jẹ́ kí n double okùn yìí, tẹ́ tún wá fà díẹ̀ sẹ́yìn díẹ̀, tó yá tẹ́ tún fà sẹ́yìn díẹ̀, tẹ́ tún fà sẹ́yìn díẹ̀, tẹ́ fà á tí okùn yẹn wá gùn, ajá lè rìn kó rìn lọ, kó tún padà, okùn yẹn á fà padà. Ẹ wá wò pé ajá yá, ó mà ti òun náà mà ti sanra, ó ti lè ṣá oúnjẹ jẹ káàkiri. Ẹ tún wá mú okùn yẹn gé, ẹ tún dínkù.
Ẹ tún sọ sẹ́yìn.
Region yìí rí, we don't want region. Ayélóge kò ní dáa fún ẹ tìrantìran, ọ̀tá Yorùbá ni ẹ.
Ah, ó ti dójú ẹ̀.
Yorùbá jalè, ó tó gẹ́. Àtẹ̀yìn tẹ̀ support Ayélóge, àtẹ̀yìn tẹ̀ ń tẹ̀lé Ayélóge. Ẹ̀hẹ́n, mo rántí màmá mi kan tó pè mí lánàá. Wọ́n ní ìkan nínú ọmọ wọn ti dá party Yorùbá, Yorùbá party ńlẹ̀ ní London. Kí ló kàn èmi tí mo wà ní Nàìjíríà, tí mo ń sunkún pọ́lọ́wọ́ mú mi kó nu Nàìjíríà? Kí ló kàn mí pẹ̀lú party tẹ́ dálẹ̀ ní London? Pé kí n bá wọn sọ̀rọ̀, kí n bá wọn sọ̀rọ̀ pé tí ẹni yẹn bá lè wọlé sí parliament England, á lè máa sọ̀rọ̀ ní parliament wọn fún tí Yorùbá fẹ́. Ẹ yé máa tàn wá.
Ẹ yé máa tàn wá.
Kí ni wọ́n sọ?
Àwa ti gbọ́n.
Ẹ yé máa tàn wá. Ayé ti lajú.
Ojú wa ti là.
Ẹ yé máa bóbó wa mọ́. Ẹni bá fẹ́ ṣòṣèlú ní England, kó ṣòṣèlú ní England. Ọwọ́ ara ẹni lẹ́nìyàn fi mú ẹ.
Lèèyàn fi kọ́ méje.
Yóò bá wá tẹ̀síwájú pé ọwọ́ ara ẹni, ẹnu ara ẹni lẹ́ni fi kọ́ méje. Ẹni tó bá wà ní parliament ní England, tó ń ṣèjọba ní England, òun ló máa ní England ló máa pariwo ẹ ẹ Yorùbá nation, we need our sovereign self determination. Ẹ yé máa tàn wá, we don't believe all. Ẹni bá mọ̀ kó ń fẹ́ jà fún Yorùbá, òun fẹ́ kó máa bọ̀ lé. Mi lẹ́ni tó fẹ́ ṣòṣèlú ní London, good luck. Ṣùgbọ́n pé káwa yìí ká tó wá máa fẹ́nu sí nǹkan campaign ẹ̀, wọ́n ti dá party Yorùbá lẹ̀ ní London nígbà tí ilé ń sick lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín, tẹ́ bá ti rí ní tẹ̀ ń wá lọ́hùn, ẹ gbàgbé ilé nìyẹn, ẹ gbàgbé ilé. Anything that Bàbá Akíntóyè tọ́lọ́run yàn, Tọ́lọ́run máa má gbéṣẹ́ yẹlé lọ́wọ́. Anything that Sunday ọmọ Adéyẹmọ that make lot of sacrifice for the Yorùbá race, tí o bá ti lọ́wọ́ sí, count me out. Ní Bàbá Èkìtì, count me out of it, count me out. Àwọn tọ́lọ́run yàn nìyẹn, tọ́lọ́run yàn, tọ́lọ́run gbéṣẹ́ yẹlé lọ́wọ́. And I thank God, àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn onígbàgbọ́ àáfàá àtàwọn aláwo ti rí i pé lílọ ní Yorùbá ń lọ.
Kò sí ìránṣẹ́ Ọlọ́run gidi. Bàbá mi lẹ́kìtì, ẹ jẹ́ sáré bá yín fàjà sáàsì.
Ayílóge fẹ́ fi ọjọ́ alẹ́, ó fẹ́ fi gbin ìkorò sínú ayé Yorùbá èké ni.
Kò sí ìránṣẹ́ Ọlọ́run gidi, kò sí ẹni ìpè tó tọ́ tí ó mọ̀ wípé lílọ ní Yorùbá ń lọ, wípé àti ń lọ. Kò sí, àfàwọn ọlọ̀tẹ̀. Ọlọ̀tẹ̀ ni ò mọ̀ pé Yorùbá ń lọ.
Tó dẹ́ ìyá mi Adéjọkẹ́ Adédàpọ̀, yóò dára fún yójú òní tì í.
Àmì àṣẹ.
Let us say no to them. Àgbà yahoo Ayílóge òrówó ra laptop.
Láì ṣe Lady K.
Kò rówó ra laptop, kó kúkú máa yahoo direct lọ, ṣùgbọ́n fẹ́ máa fi àwa Yorùbá. Ó fẹ́ máa tẹ̀ wá nígbà táwọn yẹn bá tẹ laptop tó mú owó wọlé fún wọn.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú èmi náà, mi tí rówó ra laptop mi o, ẹ ṣàánú mi o.
Nígbà tó bá ń pariwo region, Tinubu lè pé nígbà tí Fápòǹdà ó ní ẹ ti rí pé game ni, ó ní Dr.
Èmi ò fi ṣe yahoo o.
Fápòǹdà wà l'Ábùjá. Who know Dr. Fápòǹdà? The set of yahoo peoples, àwọn àgbà yahoo. Ẹ̀yin ọ̀dọ́ ilẹ̀ Yorùbá, ọwọ́ wa ló kù sí, kì í dọwọ́ ẹni kó bàjẹ́. Tẹ́ ẹ bá jẹ́ kí àwọn bàbá yìí kó fọjú alẹ́ wọn kó fi gbìn kóró sínú ayé yín. Àwọn bàbá wa àná, mo ti dárúkọ nínú wọn nígbà títí wọ́n táwọn ń pariwo region, let us go back to our region government. Fúlàní ò ti bombard ilẹ̀ wa kan máa pa wá bí ẹni pẹran. Fúlàní ò ti sísì wa lóko. Fúlàní ò ti gbẹ̀tọ́ wa lórí ilẹ̀ wa. Ṣé gbọ́ mi? Ṣùgbọ́n lóde òní, mo tún sọ fún yín lẹ́ẹ̀kan, tí bàbá ṣí Gani Fáwẹ́hìnmí bá wà láyé, tí Fúlàní ń pa wá bí ẹni pẹran yìí, òun ò ní tẹ á ní kí Yorùbá máa lọ ni. Mo mọ̀ wọ́n, mo mọ̀ wọ́n, mo mọ̀ wọ́n. Abraham Adésanya, bàbá wa dáa, mo mọ̀ wọ́n. Bàbá Adékúnlé Ajáṣin, Alhaji Lateef Jákàndé. Àwọn ò ní pariwo ẹ̀rí sọ́sọ́rì kankan, kẹ́ kí oníkálukú wa máa lọ ni. Tẹ́ ẹ bá gbọ́ pé Nàìjíríà jẹ gbèsè, wọ́n ń ya owó, ilẹ̀ Yorùbá náà fi ń yá owó.
Ṣe gbọ́, ẹ̀yin èèyàn?
65% of Yorùbá land ní Fúlàní àti China ti fẹ́ gbà tán. Ayílóge wa ní kó lọ padà sí irun máa kà. Ẹni bá tẹ̀lé Ayílóge, òfò ló máa ṣe, òfò ló mẹ́ẹ̀fọ́ ṣe. Ilẹ̀ Yorùbá, ó gbọ́ o. Ayílóge ti darapọ̀ máwọn tó ń dà ẹ́ o. Ayílóge ti dalẹ̀ o. Ìwọ ilẹ̀, gbọ́ o. Ilẹ̀, gbọ́ o. Ilẹ̀ Yorùbá, gbọ́ o. Ayílóge jẹ lórí rẹ o. Ó mu lórí rẹ, ó rìn lórí rẹ, ó kàwé lórí rẹ, ó ní ẹ̀tọ́, ó jèrè free education, free health. Yorùbá, ilẹ̀ Yorùbá ò ti bọ́ Ayílóge. Ayílóge wá ní pé ibi lòun fẹ́ fi sọ fún ẹ. Èrè àwọn tó bá fi ibi sọ oore padà, tó bá ń gbà, jẹ́ ká Ayílóge náà ó gbà á. Bẹ́ẹ̀ ni, kí n tó máa lọ, mo tún fi àkókò yìí, sorry,
Ẹ pẹ̀lẹ́, bàbá mi.
Mo fi àkókò yìí kéde all the media that you say you believe in the leadership of Baba Akintoye, that tájọ sọ wípé Sunday Igboho bàbá wa ní, akọni wa ní, ẹ̀gbọ́n wa ní, bàbá wa ní, uncle wa ní, ọkọ wa ní, brother wa ní, darling wa ní, tí ò bá jáde lórí ọ̀rọ̀ Ayílóge, ee, ohun tó jó ọ̀dàlẹ̀ rí, ojú ẹni bẹ́ẹ̀ máa rí.
Ṣé ti gbọ́ ṣẹ́?
I believe in you, all the medias.
Ó ti dójú ẹ̀.
Torí ó ti fi àbùkù kan bàbá Akíntóyè.
Ó ti pọ̀ jù.
Ó fi àbùkù kan olóyè ṣe Sunday Igboho.
Ó fi àbùkù kan gbogbo ilẹ̀ Yorùbá. And ó tó ṣẹlẹ̀.
Ó ga o.
Ẹgbẹ́ mi dáadáa o.
À ń gbọ́ yín, bàbá lẹ́kìtì.
Tó ṣẹlẹ̀ nígbà Dúpẹ́ Onítìrí, torí pé a ò tètè kó Dúpẹ́ Onítìrí ni.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
Tá a bá tètè pariwo, kò ní dà báyìí, táwọn èèyàn dẹ̀ gbọ́.
Ayílóge àgbà yahoo.
Tí wọ́n máa fún ní backup, ṣe bá ti ń fáyín lọ́gẹ̀ náà backup, ẹ̀ tí rí nǹkan kan. Oh.
And I told the Yoruba race, the Yoruba people, pé ọ̀pọ̀lọpọ̀ tó bá mi sọ̀rọ̀ lánàá pé bàbá Èkìtì, iná èsìsì jóyàn lẹ́ẹ̀mejì. Afọ́ sínú trap Dúpẹ́ Onítìrí, trap Ayílóge, a ò ní fọ́ọ̀sì, ṣùgbọ́n ẹ bá wa pariwo kí gbogbo àwọn ènìyàn mọ irú àwọn ènìyàn tí Ayílóge jẹ́, pé àgbà yahoo tí ò ní kankan ṣe, tí ń ba ayé aláyé jẹ́, àgbà yahoo tí ò ní kankan ṣe, tó fẹ́ sọ Yorùbá sínú ìgbè.
Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ jẹ́ kí n sáré fa àfikún síbẹ̀ yẹn lórí ọ̀rọ̀ tí bàbá Èkìtì sọ yìí. Ṣé mọ̀ pé bá ṣe pariwo Dúpẹ́ náà nìyẹn nígbà tí Dúpẹ́ fẹ́ bẹ̀rẹ̀, ṣùgbọ́n wọn ò fún wa ní ọ̀rọ̀ yẹn sọ tó. Àwọn kan pọ́n débi táwa padà bára wa àti ẹ̀gbọ́n pé yẹn ti lọ. Àmọ́ nísìn báyìí, àwọn kan má tuntun ti ń pọn bàbá yìí lóge. Àwọn kan tuntun ti ń ṣe kí ni, wọ́n ti ń pọn bàbá yìí lóge. Wọ́n ti sọ bàbá yìí lóge náà di mẹ̀sáyà wọn. Wọ́n ti sọ dẹni tó máa kó wọn dé ilẹ̀ lérí. Wọ́n ti sọ dẹni tó máa gbà wọ́n nínú ìgbèkùn. Wọ́n ti ń pọn bàbá yìí lóge náà o. Òun ló fà á tí bàbá Èkìtì ṣe ń bínú para báyìí wípé ẹni tí ò bá ti sọ̀rọ̀ nínú gbogbo media, bó ṣe máa rí fún wọn nìyẹn. Gbogbo èpè tó bá dé gbé gbogbo media tó bá dalẹ̀ ìrìn àjò yìí ṣẹ́, ìpè yẹn á ṣe mọ́ wọn, á yàtọ̀ sí gbogbo tàtẹ̀yìn wá ṣayé lọ́wọ́ yìí. Ẹ má ti jẹ́ sọ̀rọ̀ tèmi, ẹ má ti jẹ́ sọ̀rọ̀, ẹ má ti jẹ́ talk, ẹ má jẹ́ talk. Ẹ jẹ́ máa gbádùn bàbá Èkìtì lọ́nà. Ó yá.
Àgbà yahoo tí ò lówó lọ́wọ́ mọ́ tó fẹ́ fi Yorùbá
Ẹ jẹ́ máa gbádùn wọn lọ́nà.
gba owó ni mo lóun náà fẹ́ gba jeep ni.
We shall see.
Ayélujára fẹ́ gba jeep ni òun àti Fápòǹdà. Fápòǹdà ló ó ní Fápòǹdà wà l'Ábùjá tó ń tòwé yẹn lọ́wọ́.
We shall see.
And I trust mo mọ Tinubu dáadáa, mo mọ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu dáadáa.
Ẹ má má jábọ́ fọ̀.
Méjì sátẹ̀dó tó bá ti tó bá ti dalẹ̀ Tinubu lẹ́ẹ̀kan, Tinubu will never give you a second chance.
Ẹ má bínú. Ṣó yẹ ká tún rí media tó máa dalẹ̀ mọ́?
Ayélujára
Ṣé kò yẹ kí ti Dúpẹ́ kókó wa lẹ́kọ̀ọ́? Tábàdẹ̀ sọ wọ́n ní wọ́n láṣẹ jù.
Kò dẹ̀ lè torúkọ ara ẹ̀ ṣe mọ́.
Èmi ní tí sọ̀rọ̀ wọ́n máa wò wọ́n.
Ó lè ní gbogbo wọn, ó lè, ó lè, ó lè alápámáṣiṣẹ́, àgbà àgbà òmùgọ̀, àgbà ó lè. Yóò dára fún yín o.
Àmín.
Ọmọ Yorùbá, a máa débi tá a fẹ́ dé.
Àmín àṣẹ.
Igbe wa ti dọ́dọ̀ Olódùmarè. Ẹni tó láyé àti ọ̀run ti sáyẹ̀nsì ọ̀rọ̀ wa. Ẹ ti gbọ́ àwọn ìran tó ń jáde síta. Wọ́n fẹ́ mú wa kúrò lọ́nà ní ariwo ọjà ní Ayélóge o, ariwo ọjà ní Fápòǹdà o. Ẹ má jẹ́ àtẹ̀lé wọn o, ẹ má jẹ́ àtẹ̀lé wọn. Ṣé rí ẹ wá ọ̀ràn míyàn yẹ ìran Yorùbá kọ́kọ́ ló kọ́kọ́ máa gbà á.
Ẹ lọ máa fowó sí.
Go and check the history. Israel ti ṣe rí. Israelites wọ́n ti ṣe rí. British kan tó di tó olóògbólógbò olè, àwọn náà ti ṣe rí, wọ́n ti ṣe rí, tó fi mú ohun gbogbo. Nígbà tí wọ́n gba ẹ̀tọ́ wọn padà tán, owó yẹn náà fall back, tó bẹ̀rẹ̀ sí fi develop tó mọ kí àwọn ará àta tó bẹ̀rẹ̀ sí bá wọn ṣe. Ayílóge fẹ́ bá tó dára jẹ́ ni. Ẹ wá Ọ̀rànmíyàn, ó ṣe pàtàkì. Ẹ ní wọ́wọ́ tì owó náà ò lọ sọ́dọ̀ bàbá Akíntóyè o. Bàbá Akíntóyè bí ọmọ, torí pé bàbá yóò dalẹ̀. Àwa mọ ìtàn bàbá.
Bàbá ò ní sùn láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, meeting, meeting.
Since 83. Àtúbọ̀ àwọn bàbá wa tó jọ ṣe òṣèlú UPN ní ọ̀dà Awólọ́wọ̀, wọ́n sọ̀tàn bàbá Akíntóyè fún wa pé tó bá jalè lẹ́gbẹ̀ẹ́ Akíntóyè, Akíntóyè àti mú pen. Ṣe mọ̀ pé àwa Èkìtì, we know how to write petitions, pé kó tó bà mí lórúkọ jẹ́, màá tètè yọra mi. Bọ́mọ ìyá ẹ bá jalè, bọ́mọ ìyá ẹ bá jalè, bọ́mọ ìyá wa bá jalè lójú wa ní ẹ̀ta àjọ wà lọ́fíìsì kan, Èkìtì ti mú petition akọ, ó máa fi yọra ìpè kọ́ máa borúkọ òun jẹ́. That is why táwọn bàbá wa they believe in their lane. Bàbá yẹ ò gba owó lọ́wọ́ ọwọ́ anybody.
Bàbá mi lẹ́kìtì.
Àwọn bàbá ní àwọn ọmọ tó
Ẹ jẹ́ bá yín gbé níbi tẹ́ gbé dé yẹn, ẹ jẹ́ bá yín gbé bẹ̀. Ẹ jẹ́ kí sáyé fàfikún díẹ̀ sí i kí fídíò yìí má bàa gùn jù. Ṣẹ́rí lórí ọ̀rọ̀ tí bàbá lẹ́kìtì ń sọ yìí, ẹ máa wọ pé kíní yẹn ká bàbá Èkìtì lára wọn múra sí kókó. Mẹ́wàá ṣẹlẹ̀, mẹ́wàá ṣe kí ni ó ṣẹlẹ̀. Ṣùgbọ́n èmi nígbàgbọ́ wípé ẹni bá dalẹ̀ abálẹ̀ lọ. Gbogbo ẹni bá dalẹ̀ bàbá Akíntóyè, gbogbo ẹni tó bá dalẹ̀ Sunday ọmọ Adéyẹmọ, gbogbo ẹni bá dalẹ̀ billions of ọmọ Yorùbá máa bálẹ̀ lọ. Ṣẹ́rí ìkórí tata dé yìí, kò yẹ ká rí media kankan tó máa gbàbọ̀dẹ̀ fún wa mọ́. Kò yẹ ká rí media kankan tó máa sọ wípé èèyàn kan náà tún wá dìde o, ó wá lòun leadership kan o, òun lòun lè ṣe kinní kan o, àbọ̀nà kan ní ká tútọ̀ o, káwọn èèyàn dẹ̀ tún fall sí lọ́wọ́. Ó yẹ kí ti Dúpẹ́ Onítìrí kó ti kọ́ wa lẹ́kọ̀ọ́. Ẹ̀yin èèyàn, kíní yìí ó ń dùn àwa tó ń dùn, ó ṣe kíni, ó ń dùn àwa tó ń dùn. Ṣùgbọ́n nísìn àwọn media kan má tuntun ti tẹ̀lé Dúpẹ́ Onítìrí láti tẹ̀lé Ayélóge. Àwọn media kan ti tẹ̀lé Ayélóge báyìí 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 bá ṣe ń sọ̀rọ̀ yìí. Tẹ́ bá dórí platform wọn, ẹ farabalẹ̀, ẹ wo ìsọ̀rọ̀ sí wọn, ẹ lè mọ àwọn tó jẹ́. Èmi ò nídàá ti dárúkọ media kankan, mi nídàá ti dárúkọ media kankan, ṣùgbọ́n màá jẹ́ kó yé yín wípé àwọn kan ti tẹ̀lé bàbá Ayélóge, tí kì í ṣèyàn kan, kì í ṣèyàn méjì, kì í ṣe media mẹ́ta, kì í ṣe mẹ́rin. Àwọn iná dẹ̀ lọ promote bàbá yẹn. Ah, Lady K, o ti fẹ́ máa sọ̀rọ̀, o ti fẹ́ máa sọ̀rọ̀. Nítorí pé àwọn máa ṣe show fún mi sìn wọn ní lélẹ̀ ló fà á o, nǹkan mìíràn máa ní Lady K ṣe, torí ẹ̀ lèmi ò ṣe tí fẹ́ sọ̀rọ̀. Ṣùgbọ́n inú mi dùn bí bàbá Èkìtì ṣe tú bí Ṣàngó, bí wọ́n ṣe fún wọn ní èpè. Bàbá Èkìtì náà ti mọ bó ṣe ń lọ ni. Bàbá Èkìtì ò déédéé sọ̀rọ̀. Ẹ̀rí tí bàbá Èkìtì ní, especially nínú YSDM, kì í ṣe gbogbo YSDM lọ́lọ́tẹ̀ o. Ẹ jọ, torí tó lọ́rù, gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ má bínú pé mo fọwọ́ fa etí fún yín, ẹ má ṣì wá gbọ́. Gbogbo àwọn kọ̀ǹda burúkú tó wà nínú rẹ̀ sí YSDM, Ọlọ́run ti yọ wọ́n síta, Ọlọ́run ti fi wọ́n sọ̀kò àṣetánì. Àwọn tó bá dẹ̀ tún kù mí, Ọlọ́run máa fi wọ́n sọ̀kò àṣetánì. Ẹ̀yin tẹ́ bá wà nílùú Canada, tẹ́ bá fẹ́ jẹ́ YSDM tìlú Canada, ẹ pè mí kí n connect yín. It's a very good group organization, àbí kí ló ti ń pè wọ́n? Tí ò bá dá, mi ò ní síbẹ̀. Ẹ mọ̀ pé mi ò ní síbi níbi ọ̀tẹ̀, mi ní sí nídìí ìbàjẹ́. Ẹ̀yin tí ẹ bá fẹ́ jẹ́ YSDM ní Canada, ẹ jọ̀ọ́, ẹ bá mi share program. We need more people because a ti joro, Ọlọ́run ti yọ àwọn ọlọ̀tẹ̀ jáde. Igi kò dẹ̀ lè dágbó ṣe, àfi kájọ fọwọ́pọ̀ kájọ ṣe. Ṣé rí gbogbo èyí tẹ̀dẹ̀ dúró, mo fẹ́ kẹ́ nígbàgbọ́ wípé a ti débẹ̀ tán. Ṣé rí gbogbo àwọn tó ṣẹ̀ṣẹ̀ wá ń jáde sìn, game ni wọ́n wá fi wọ́n gbá láàrin wa táwa ò mọ̀. Wọ́n ti ṣe níṣe wípé batch by batch òun ni wọ́n pín wọn sáàrin wa. Ẹ̀yin first batch tẹ́ máa kọ́kọ́ fa ìrìnàjò yẹn sẹ́yìn rè, irú ẹ̀ ní ti Dúpẹ́ Onítìrí tó ṣe fún wa, tó fa ìrìnàjò yẹn sẹ́yìn. Ó tún wá ní àwọn another batch tó jẹ́ wípé tí àwọn ti first batch bá ti ṣe titi wọn, tíṣe titi wọn yẹn ti wá bàjẹ́, ṣẹ́ mọ̀ pé ṣe Dúpẹ́ Onítìrí ti bàjẹ́ láàrin wa ń sìn, tó ti wá bàjẹ́, tó ti weak, tó ti lodò lọ́mọ mi. Ẹ̀yin second batch, ẹ ṣẹ̀ṣẹ̀ wá gbé titi yín. Ṣé wá láwọn second batch tó ṣẹ̀ṣẹ̀ dìde sìn, àwọn tí wọ́n ti rí pé kíní ti dòun tán, ẹ gbọ́ mi, tó rí pé yes, ó ti zẹ̀, ojú ti ti èṣù o, ìjẹ́ ti fẹ́ bọ́ lọ́wọ́ wọn, àmọ́ pé gbogbo wọn ló ń gbowó underground. Àwọn máa ṣe o, Yorùbá, gbogbo wọn ló ń gbà pín nísàlẹ̀, gbà pín lókè. Àwa ò mọ kọ́kọ́, àwa dẹ̀ finú wénú, àfikùnlukùn, àjọṣepàdé. Bàbá Yílóge, mi àti wọn ò sọ̀rọ̀ rí wọ́n wọn. Kì í ṣe pé mi ní nọ́mbà bàbá Yílóge, mo ní lọ́wọ́. That is why I no dey mingle. Mi ò ṣe jẹ́ gbé lágbájá wá sórí ètò mi, I no dey do am, toríjọ́ tí kàsálà bá máa burst, ẹ̀ ní bà tèmi jẹ́. Lẹ́yìn kájọ pàdé nínú meeting, lẹ́yìn tó bá dé pàdé nínú meeting gan, bàbá yìí ò lè sọ wípé mo dìídì kí àwọn personal kan sọ pé à, bàbá yìí lóge ò lè di kéǹkì yín. Èmi ta lèmi níwájú ọ̀dàlẹ̀? Ọlọ́run ò jẹ́. Wọ́n máa rò bóyá mo fi ṣègbéraga ní adẹnu meeting nígbà mẹ́ẹ̀ máa gbọ́. Ẹ jẹ́ kí Lady K kọ́kọ́ tẹ̀ kọ́ kí àwọn èèyàn náà máa mú tùpá síbẹ̀ ni, máa mú tùpá ní. Ìwọ tó bá jẹ́ kíkí mi yẹn ló fi ní ṣe meeting, sùn síbẹ̀, má ṣe meeting yẹn mọ́. I no go talk. Ah, this is my son.
Ẹ jọ̀ọ́, máa round up ń sin. Ọmọ mi ń pè mí. Oh, let me use this phone to call. Ah, ó lè má tán internet kò sí nílé. Ẹ jẹ́ ṣe pápápá. So bó ṣe jẹ́ nìyẹn. So gbogbo ẹ̀yin yẹ́yìn bàbá, ẹ jọ̀ọ́, torí tọlọ́run, ẹ support mi pẹ̀lú ọwọ́ laptop mi. Mo fi ọ́nà lọ́wọ́ bá bẹ̀yìn. Ẹ̀yin tọ́lọ́run bá bùkún fún, ẹ jẹ́ ràn mí lọ́wọ́. Ẹ jẹ́ bá mi fi owó kún owó laptop mi. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo fẹ́ ra big laptop. Laptop mi ti bàjẹ́. Mo ti gbé wá sórí internet, mo ti fi hàn, mi ò dẹ̀ tí ì rí support. Ẹ jọ̀ọ́, ẹ support mi. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, laptop mi ti bàjẹ́. Iṣẹ́ Yorùbá Nation, no going back ni. A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ ní pẹrẹwu ní báyìí sí yìí. Ah, a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ níṣẹ́. Gbogbo batch by batch, àwọn olórí burúkú tó wá fi tó wá gbè sáàrin wa yẹn, ẹ ti mọ́fo, àwa ti lọ. Ẹ̀yin dìdìrìn, ojú yín máa tó ta, ojú yín á tó ṣe kí ni, á tó ta yín. Ó kù díẹ̀. Ẹ̀yin náà mọ̀nà mi ní ìdàtí fẹ́ wọ ẹnu sọ lẹ́yìn kí n máa kàn fi ń ṣe yẹ̀yẹ́, lẹ́yìn kí n máa fi gbogbo ẹ̀yọ́ lọ tẹ́yẹ ṣe yẹ̀yẹ́. Ẹ̀yin alábòsí, ẹ̀yin ọ̀dàlẹ̀ yẹn, kí n máa fi ń ṣe yẹ̀yẹ́ ni. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ support mi pẹ̀lú laptop mi. Ẹ jọ̀ọ́, $20 lẹ́ní, $10 lẹ́ní, $50 lẹ́ní, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ ṣàánú mi. $200 lẹ́ní, $400 lẹ́ní, ẹ jọ̀ọ́, ẹ help mi. Mo bẹ̀ yín ni. Ẹni Ọlọ́run bá bùkún bù mí. Ọmọ bá ní àtọ̀rọ̀ ní Lady K mi ní ẹ kọ́lé fún mi, mi ní ẹ ra mọ́tò fún mi. Ọlọ́run ò dẹ̀ jẹ́ kẹ́ dá wá ìsàn fún mi mọ́. Ọlọ́run ti fòpin sí bànújẹ́ mi bìyẹ̀ but ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, laptop mi. Ẹ̀yin tẹ́ bá fẹ́ help mi, kí n fún yín ní Cash App tẹ́ bá bá mi fowó sí. Tó bá lè jẹ́ Nàìjíríà money lẹ́ bá fẹ́ fún mi náà, ẹ jọ̀ọ́, ẹ text mi lórí WhatsApp. Ojú òní tìyìn. Cash App, because ẹ Amẹ́ríkà ni mo ti fẹ́ rà. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ wò pé àmàlà fún ẹ Lady K, ẹ sọ fún mi, màá fún yín ládírẹ́sì mi kí wọ́n bá mi deliver ẹ̀. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni. Mi kò fẹ́ laptop kékeré, òun ló jẹ́ kí n wá fún help. Ká ní mo fẹ́ kékeré ni màá ti rà. Laptop kékeré yẹn máa hang, network á máa sá lọ lórí ẹ̀, iṣẹ́ wa yóò easy. Ah, ká tó edit, ká tó ṣe lè, ká tó ṣe lè, so ó lágbára gan. So ẹ jọ̀ọ́, torí tọlọ́run, ẹ ní dààmú, ẹ ní ṣòfò, ẹ ṣàánú mi, ẹ ràn mí lọ́wọ́, ẹ support ministry mi. Ojú òní tìyìn. So bó ṣe jẹ́ ní gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra body cream, ẹ ti jẹ́ wọ́n kọ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ra product iléeṣẹ́ Danari. Àfi bí ìpèsè láyé ẹ̀ṣẹ̀ ń polówó product yìí o, ní ìṣọwọ́ tí àwọn ìyá lálùbáríkà, àwọn bàbá ìdùnnú tí wọ́n fi ń pè, tó ń gba nọ́mbà, tó ń patronize. Ṣé rí gbogbo ẹ̀yin tẹ́ bá ti ra product iléeṣẹ́ Danari, ẹ miss ni o. Ẹ̀yin tẹ́ bá fẹ́ body cream, body soap, face cream, face soap àti cleanser, gbogbo ẹ̀ pátápátá ní iléeṣẹ́ Danari ní, títí lórí body oil. Mo fẹ́ fi wọ́n hàn yín, mo ṣe ń wò yìí o. Mo fẹ́ fi wọ́n hàn yín ni o. Òun ló jẹ́ kí n máa wò rakọrakọ o. Òun ni ṣé ti rí báyìí, face cream, body oil lélẹ̀, but oil yẹn mi ò ń lò ó because mi ò fẹ́ kúrò ní bí mo ṣe wà yìí. Tí bá lọ lò, máa kúrò ní bí mo ṣe wà. Face cleanser lélẹ̀, body cream lélẹ̀. My body soap is in my bathroom. Body cream náà, wọ́n dẹ̀ ní lóríṣiríṣi. That is why I have two type mi by, but bó ṣe jẹ́ two type mo ní, one type ni mò ń lò. Kì í ṣe méjèèjì ni mò ń lò. Mi kì í ṣe pé ẹ máa lo ìpara oríṣi méjì, ẹ máa kó gbogbo ẹ̀ sára. Ẹlòmíì wọn ló yá mísèlè mélè, mísèlè mélè, mísèlè mélè. At the end of it, different different chemical á padà fún yín ní skin rashes, á bẹ̀rẹ̀ sí ní fún yín ní skin effect, á bẹ̀rẹ̀ sí ní máa jẹ skin yín. Ó ti pọ̀ jù. Ẹ lo cream oríṣi kan kẹ́ fi pa body. Irú èyí tẹ́ bá ní dark knuckle, ẹ wò mí sìn, knuckle mi ti ń dark. Ọmọ tó bá mi send dark knuckle cream, ó máa tó dé nsìn, gbogbo ẹ máa ṣe kí ni, ó máa mọ́. That is all. Kì í ṣe tẹ́ máa ní body cream táwọn máa ní kẹ́ pokè o cream oríṣi mẹ́ta papọ̀ kẹ́ tó lè para. Kí ló dé? Ó ń ba body jẹ́ ni, because oríṣi nǹkan mẹ́ta tẹ́ pòpọ̀ yẹn, oníkálukú máa ní iṣẹ́ tó máa ṣe, chemical ọ̀tọ̀ọ̀tọ̀ dẹ̀ ni wọ́n. So iléeṣẹ́ bẹ́ẹ̀ Danari Skincare, one cream lẹ́ máa lò. Ẹ̀yin tẹ́ bá kàn wá fẹ́ dóyìnbó gan lọ́mọ ní kẹ́ máa lo oil nìkan lálálẹ́. Tẹ́ bá ti lo oil lálẹ́, má lo any other cream. Then this is face cream, this is face cleanser, that's what I'm using. Irú èmi sìn, mi ò lo eléyìí, I'm only using the body cream alone. Ó tán. So gbogbo ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin tẹ́ bá ti rà, ẹ pè mí. Ẹ̀yin tí face burn ti affect yín, ẹ jọ̀ọ́, ẹ pè mí, because weather yìí is too hot. Ẹ rí mi tí mo mẹ́gbẹ́ lélẹ̀ tí mo ń ṣe, mo rìn nínú òòrùn yẹn, òòrùn yẹn pa orí mi. Ah, mo mọ̀ pé nǹkan ṣe mí. Mi ò dẹ̀ fẹ́ ṣaláì má ṣe program. Ó ti rẹ̀ mí. Ṣe fẹ́ gbọ́, òun kùn mí, but mi fẹ́ ṣaláì má ṣe program yìí tó rọ́jọ́ ti lọ. Òun mo ṣe mẹ́gbẹ́ lélẹ̀ tí màá tún dìde, tí màá tún mẹ́gbẹ́ lélẹ̀ ẹ, tí mo rà fi style style tí mo fi ń já sí. Kì í ṣe pé mo sùn náà, mo kàn lie down ni o.
Bá ṣe tó sì máa sùn. So ẹ pè mí kí n fún phone number iléeṣẹ́ TL. Ẹ jẹ́ má yẹ kí jẹ̀dí bá titi yín jẹ́ o. Ẹ má yẹ kí jẹ̀dí hàn yín lè mọ̀. Ẹ má yẹ kí jẹ̀dí ṣe yín lè ṣe. Any country tẹ́ bá wà, wọ́n bá yín send àwọn products yẹn. There's some good good products. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra aṣọ àti báàgì àti bàtà, ẹ pè mí. Ẹ má bínú, mo ṣe fast bìrìbìrì, mo fẹ́ dá ọmọ mi lóhùn ni. Fóònù yẹn dẹ̀ ni máa fi pè é, kò sí lé. So gba yín tẹ́ má need àwọn products yẹn, ẹ gbá mi láago. Ojú òní tìyìn. Ẹ má gbàgbé laptop mi. Ẹ jọ̀ọ́, ẹ help me. Ẹ̀yin mummy, ẹ̀yin daddy, $20 lẹ́ lágbára, $10, $50 lẹ́yìn lágbára, ah, $200 lẹ́ lágbára, 300 ní, 50, 100 ní. Ẹ jọ̀ọ́, ẹ support mi. Ojú òní tìyìn. Tí bá dẹ̀ ti ra, máa bring it online. Ẹ rí receipt iye tí n bá fi rà. Ẹ ṣé gan ni, ẹ support mi kó tó di pé owó yẹn máa bá níná lọ. Ẹ ṣé, mo dúpẹ́, ire o.